Ẹ jẹ́ kí n gbé Àǹtí Tọ́pẹ́ Àlàbí wá as a case study. Mo mọ̀ Àǹtí Tọ́pẹ́ Àlàbí, Àǹtí Tọ́pẹ́ Àlàbí mọ̀ mi. Mo fẹ́ràn Àǹtí Tọ́pẹ́ Àlàbí, Àǹtí Tọ́pẹ́ Àlàbí fẹ́ràn mi.
Tọ́ ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó tún yìnbọn sí Tọ́pẹ́ Àlàbí o. Ó ti ju ọfà sí Tọ́pẹ́ Àlàbí nínú fídíò kan tí òun ṣe ní ọjọ́ díẹ̀ sẹ́yìn. Wàhálà tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin òun pẹ̀lú Yinka TNT, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ó tún ju ìbọn lu Tọ́pẹ́ Àlàbí nínú fídíò náà. Ó tún padà sórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí, bí wàhálà ṣe ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin òun pẹ̀lú akọrin ọ̀hún. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni Lizzy Anjorin ó tún sọ nípa Tọ́pẹ́ Àlàbí nínú fídíò tí ẹ ń wò yìí. A ó máa play fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ fún yín nísìnyìí. Ó ti yá.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí wà nípò wọn, mo wà nípò mi. Àṣọ rẹ wọléwọ̀de. Àǹtí Tọ́pẹ́ Àlàbí gbé nǹkan oríire kalẹ̀, mo bá lọ ṣe. Wọ́n wá ń ṣe case Àǹtí Tọ́pẹ́ Àlàbí, wọ́n rí pé Lizzy Anjorin ò dá sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe case Àǹtí Tọ́pẹ́ Àlàbí, wọ́n rí pé Lizzy Anjorin ò dá sí. Wọ́n rí pé Lizzy Anjorin ò dá sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe case, wọ́n rí pé because kò kàn mí, kò sí ìtọ́ kàn mí pẹ̀lú case Àǹtí Tọ́pẹ́ Àlàbí. Àwọn tó ń lé Àǹtí Tọ́pẹ́ Àlàbí, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀nà bí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ọ̀nà tọ̀hún. Tẹ́ bá wo Instagram mi, ẹ rí i pé mo ti fìgbà kan celebrate Àǹtí Tọ́pẹ́ Àlàbí every birthday wọn. Ẹ lọ wo orí Instagram page mi for confirmation. Àwọn tí ò kí ń celebrate Àǹtí Tọ́pẹ́ Àlàbí, àwọn ọ̀tá ẹ̀ tó fẹ́ gbé ṣubú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọmọ. Ọmọ ẹ̀ ṣetán school, wọ́n lọ́mọ ẹ̀ ṣetán school o, ọmọ ẹ̀ ṣègbéyàwó, wọ́n ní pò kọ́kọ́ ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ìdí ẹ̀. Wọ́n wá lọ pa Àǹtí Tọ́pẹ́ Àlàbí pé kó wá lọ́jọ́ birthday mi. Àǹtí Tọ́pẹ́ Àlàbí wá dé. Ǹgbà tá Àǹtí Tọ́pẹ́ Àlàbí dé, Àǹtí Tọ́pẹ́ Àlàbí rò pé àwọn ọ̀tá mi ló pe òun. Àǹtí Tọ́pẹ́ Àlàbí ò fura pé àwọn ọ̀tá òun ló pe òun. I will tell you why I don't put my mouth in people's matter, and I will tell you why I don't care about people, and I will tell you why I'm a very blunt person. Then I'm coming. You can bring it here. Come and carry this one. Mo lérò pé gbogbo yín ẹ̀ ń gbọ́rọ̀ mi. Ṣó ti eyín? Àǹtí Tọ́pẹ́ Àlàbí ò mọ̀ pé àwọn ọ̀tá òun ló pe òun. Àǹtí Tọ́pẹ́ Àlàbí rò pé àwọn ọ̀tá mi ló pe òun. Then ó wá kù decision. Ṣé Àǹtí Tọ́pẹ́ Àlàbí máa mọ̀ pé àwọn ọ̀tá òun ló pe òun? Irọ́, Àǹtí Tọ́pẹ́ Àlàbí ò fura. Àǹtí Tọ́pẹ́ Àlàbí rò pé àwọn ọ̀tá Lizzy ló pe òun. There are times àwọn tó wá rojọ́ Lizzy Anjorin fún ẹ láìda, àwọn ọ̀tá ẹ ni, kò ń ṣọ̀tá Lizzy. Bí Lizzy ṣe wà, mí lọ́tà. Ìwọ tí mi ò rí rí, o ò lè jọ́ta mi. Bọ̀ àwọn ọ̀tá tó fẹ́ gbé ìwọ ṣubú lọ́ máa ń sọ̀rọ̀ sí yín létí nígbà míì. Àdẹ̀ ní dá sí, àfi kẹ́ ẹ ṣubú dànù. Tẹ́ ẹ bá ṣubú dànù, ara yín ò lè wálẹ̀. Torí tá a bá ń sọ fún yín pé àwọn ọ̀tá yín ló ń tì yín, ara yín ò ní balẹ̀. Ó ti yín, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Àǹtí Tọ́pẹ́ Àlàbí bá lọ kúrò lọ́dọ̀ wa níjọ́ yẹn. Bá Àǹtí Tọ́pẹ́ Àlàbí ṣe kúrò lọ́dọ̀ wa, èmi tí ẹ̀mí mímí Ọlọ́run ti gbé wọ̀, ẹ̀mí mímọ́ sọ fún mi pé kí n jáde. Anything tó bá fẹ́ ṣe fún Àǹtí Tọ́pẹ́ Àlàbí, kó lọ jẹ́ níwájú, kó má ti pasẹ́ mi, kó má fi re lẹ́pa. And I came online. Ah, mo ní rọ́, àǹtí mi ni o, àǹtí mi dáadáa ni, kódà mo nífẹ̀ẹ́ wọn. Ẹ rí game tí mo gbá lọ́jọ́ yẹn. Ìwọ tí wọ́n bá fún lójú inú, lójú inú, wàá mọ ibi tán ti bá Àǹtí Tọ́pẹ́ dé láti ìgbà tí case mi ti ṣẹlẹ̀. Wàá wá realize pé àwọn ọ̀tá Àǹtí Tọ́pẹ́ tó ti ń le bọ̀ lóródán yẹn kò kí ń ṣàwọn ọ̀tá Lizzy.
Fún ẹ̀yin tí ẹ fi ara balẹ̀ tí ẹ wo fídíò yìí débi tí a wà yìí, ẹ ṣé gan ni, àdúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí kẹ́ lè máa rí ọ̀pọ̀lọpọ̀ news. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ lérò nípa ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ nípa Tọ́pẹ́ Àlàbí yìí? Kan tí ẹ bá lérò, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Eré lójú gbogbo ọmọ rí o. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀, ó dìgbà.